Hello, ẹ̀yin èèyàn mi pàtàkì. Ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ wọ́n o. Ẹ kú ẹ ṣe ń tẹ́tí sí wa. A dẹ̀ kú iṣẹ́ èní. Wọ́n bá ní pẹpẹ sí o. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Wọ́n ní gbogbo àwọn tó wà ní palace, wọ́n máa ń kà bòròbòrò. Wọ́n ń kà, wọ́n ń kà, wọ́n ń kà. Òrìṣà ilé Ọọ̀ni, ó ti ń mú wọn. Ṣé ẹ mọ̀ pé àwọn aṣebi yẹn tó máa bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tó ń ṣe, èṣù máa tọ̀ wọ́n, á máa tọ̀ wọ́n, á máa tọ̀ wọ́n. Ó yá ṣe lé, kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀yọ, ṣe tọ̀ wọ́n. Torí ẹ̀ náà ṣe ń sá eré lebélebé lọ sílé babaláwo, lọ sílé oníṣègùn kán lè kí kán máa fi pa gbogbo agbára tó wà nínú ààfin. Gbogbo agbára. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀mí èṣù ò lè lé ẹ̀mí èṣù jáde. Àfẹ́mí Ọlọ́run, òun ló lè lé èṣù jáde. Ẹ̀tẹ̀mí èṣù, níbo lẹ ti rí tó ń deliver, tó fẹ́ deliver ẹ̀mí èṣù? Wọ́n ò lè ṣe é. Lẹ ti èṣù àti èṣù, ṣé wọ́n lè fúnra wọn ní nǹkan tó dáa? Ọlọ́run ló máa scatter wọn. Bíbélì sọ wípé wọ́n máa péjọ lọ́nà méje, but gbogbo ìmọ̀ wọn kò ní jọ. Ọlọ́run máa tú gbogbo ìmọ̀ wọn ká ni. Wọ́n á sáré, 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 wọn ò ní bá. Ṣùgbọ́n ẹni tó bá dúró de Olúwa, wọ́n ní Ọlọ́run yóò fi mú agbára wọn le. Wọn yóò sáré, àárẹ̀ kì yóò mú wọn. Hey! Kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́, o ṣeun o. Ẹ kú iṣẹ́ o, takuntakun tí ẹ̀ ń ṣe lórí Naomi o. Ah, mo ti sọ nígbà kan ní fídíò mi tí mo kọ́kọ́ ṣe. Mo ní Naomi yẹn, áńgẹ́lì ni. Áńgẹ́lì ni. And Ọlọ́run dà bí afẹ́fẹ́. Ẹni mélòó ló lè gba afẹ́fẹ́ mú? Kò sí. Káfẹ́fẹ́ máa fẹ́ bàtà ló fẹ́ gbá mú. Ẹ̀yin tí ẹ̀ ń ṣògùn káàkiri, tẹ fẹ́ bá ayé Naomi jẹ́. Ẹ rí pé ayé yín ti bàjẹ́. Wọ́n ní gbogbo àwọn èrò tó wà ní àwọn oníṣẹ́ ibi tó wà ní ààfin, wọ́n náà ń kà, wọ́n ń kà káàkiri. Ẹ rí pé ìyẹn lágbára. Ná bá ní pẹpẹ sí o. Ṣá ti sọ ti eléyìí sí ọmọ ìgbéra yẹn. À, kì í ṣe kékeré o. Títí ẹ yẹn kì í ṣe kékeré, kí èèyàn tí ẹ lè. Àwọn kan sọ pé torí pé kábíyèsí ò tí ẹ̀ ń fún ní face mọ́. Pé wọ́n ní kò fún face mọ́. Wọ́n ló ti fẹ́ gbẹ́mìí mì. Ló ṣe sá kúrò. Bóyá ó dẹ̀ lọ para ẹ̀ síbi kan lọ́hùn ló mọ̀. Ẹ jọ, mi má jẹ fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀ kí tí ẹ ṣe tí ẹ torí a ti sọ tí ẹ nìkan tí ẹ̀yin ó ti ẹ ti bá, ó ti ẹ ti bá. Kò sáṣepọ̀ mọ́ títí ayérayé pẹ̀lú kábíyèsí, òun àti kábíyèsí. Bye. Ìgbà tí áńgẹ́lì ti dé bí àdàbà sí ààfin kábíyèsí, kí la tún fúnra wa ní headache? Ọlọ́run ló ń jà fún rẹ̀. Ọlọ́run Naomi òun ló ń jà. Ló ní rẹpẹtẹ, ló ní kíkan kíkan. Lọ́ bá ní pẹpẹ sí o. Ìta tún rí gbọ́ ní íńtánẹ́ẹ̀tì sí. Wọ́n ní priest, Ifá priest, Ifá priest náà pè. Ó dàbí pé àwọn Ifá, àwọn babaláwo tó máa ń dífá ní ààfin. Wọ́n ní wọ́n rush ẹ̀ lọ sí hospital. Wọ́n rush babaláwo yẹn lọ sí hospital. Ifá priest náà pè. Òun la rí lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní Ifá priest. Wọ́n ní wọ́n rush ẹ̀ lọ sí hospital lónìí yìí. Wọ́n dé hospital, wọ́n test gbogbo test. Wọ́n ní kán bá wọn wò, kán bá wọn wò. Pé sickness yìí ó lágbára, ó ṣe gbọ́ ṣá, wọ́n ṣà ti admit ẹ̀. Gbogbo test, ìgbà tí test bá máa já, tó wá jáde, wọ́n ní àwọn ò rí nǹkan kan tó ń ṣe. Wọ́n ní wọn ò rí nǹkan kan tó ń ṣe. Ah ah. Wọn ò rí nǹkan kan tó ń ṣe kẹ̀. Ló ń dákú, ló ń dájí báyìí. Àṣẹ ọwọ́ Ọlọ́run ti tẹ̀. Ọwọ́ ẹ̀jẹ̀ Jésù ti tẹ̀. Olórí Naomi, àwọn áńgẹ́lì ọ̀run, àwọn akọ̀mátìkà lẹ́yìn. Ah! Wọ́n ti ń finá sí lára. Àwọn oníṣẹ́ ibi, wọ́n ò ní bọ́nú ẹ̀. Àfi tí èèyàn bá wà láyé kó má ṣiṣẹ́ ibi o, kó má ro ọmọnìkejì láìda.
Wọ́n bá ní kán lọ tọwọ́ ilé bọ̀, pé wọ́n rí nǹkan tó ń ṣe o. Wọ́n ló bá ní, wọ́n ní iná tí ń jó, iná tí ń jó òun, iná tí ń jó lọ́hùn. Wọ́n bá ní, à, ẹ jẹ́, ẹ lè jẹ́ pé nǹkan tó ń fẹ́ ṣe ni pé ó ti wà restless. Ó ní kán jọ kán lọ bá òun pé Naomi wá. Ẹ̀yin náà ní, àà. Ó ní Naomi o, Naomi o, Naomi o. Kán lọ bá òun pé Naomi wá o. Kán lọ bá òun pé Naomi wá o. Òun fẹ́ confess o. Wọ́n ní kó confess. Ah, ó ní kí tóun bá rí Naomi, òun ò ní sọ nǹkan tóun ṣe o. Kí Naomi dáríji òun. Òun ti ṣẹ Naomi. Ìyẹn ò tiẹ̀ tí wá sínú kákọ́ọ̀sì àwọn oníṣẹ́ ibi ìyàwó àwọn pàǹtí tí kábíyèsí kó sáàfin. Wọ́n bá ní pẹpẹ sí o. Ah, kán jọ o. Kán lọ bá òun pé Naomi. Wọ́n ṣe ránṣẹ́ sí Naomi. Naomi, àwọn ọ̀tá ẹ̀ máa yìí tún pọ̀ ńlẹ̀. That is another dimension. Èmi tún dé ọkùnrin ni wọ́n. Báwo ló ṣe jẹ́? Wọ́n ní òun ní Ifá, wọ́n ní Ifá priest ni pé kó máa bọ̀ ní hospital. Tó bá ti wá, ẹhẹn, kí Ifá priest kó ṣàlàyé nǹkan tó fi pè wá. Lọ́mọ mi bá ní lá, ní kí lòun lọ ṣe. Ó ní gbogbo ẹ̀yin tẹ wà ńbẹ̀, ẹ jẹ́ kó kà fún yín. Òun ó tiẹ̀ ti sọ, òun ti wà enough of kan eléyìí ká, eléyìí ká, eléyìí ká. Kán yìí fi wọ́n lẹ̀. Kí ẹ gbọ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́. Kí Ọlọ́run kó máa operate lọ. Wọ́n ì tí pọ̀ tó, kán lọ pọ̀ sí wa. Àwọn tó máa jẹ bastard ìyà ní ààfin kábíyèsí. Àìsí mọ̀ tán o. Ah, á jẹ, wọ́n á jẹ. Wọ́n ní bí ìyẹn ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo pé tóun ò bá rí Naomi, kóun kà fún. Òun ti, à, wọ́n wá ní sọ nǹkan tó rí, tí ẹ sọ díẹ̀. À, ló bá ní ó ti o. Tóun bá rí pé ó ní ẹnìkan tóun send lọ fún nígbà tí olórí Naomi wà láàfin. Tí gbogbo tí lady tí Naomi fi kúrò kò ṣẹ̀yìn òun, kò ṣe gbá. Ó tún kúrò tán pé even sọ kó tó kúrò, òun ti lọ try láti send ọmọkùnrin kan sí pé kó lọ ṣe kíní kan, kó lọ pollute ẹ̀, kó lọ ṣe pé but ọmọkùnrin yẹn sá padà wá sọ́hun pé, à, pé ẹni tó ní kóun lọ bá, ẹ ṣáà mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé ó lágbára ju òun lọ. Iná lòun bá bọ̀ ńbẹ̀ o, ẹgba lòun bá bọ̀ ńbẹ̀ o. Therefore, ìṣe ẹni tí èèyàn ń gbéná kojú ẹ̀, wọ́n fẹ́ lọ blackmail ọmọ, wọ́n fẹ́ lọ bá ayé ẹ̀ jẹ́. But Ọlọ́run, ìgbà tó Ọlọ́run wà, Ọlọ́run wà ní àrò tó ṣe bẹ́ẹ̀. Wọ́n náà tún lè dànù. Wọ́n lé yẹn dànù. Ọlọ́run ló mọ ibi tí yẹn ti lọ kú sí. Wọ́n ní nǹkan tí babaláwo yẹn wá ń sọ nìyẹn tó sọ fún àwọn tó wà ń dúró. Pé ní kán lọ pé Naomi wá, kán lọ pé Naomi wá, kán lọ pé Naomi wá. Ọ̀rọ̀ pọ̀ nílẹ̀ tó ń fẹ́ tú àṣírí ara òun fún Naomi. Gbogbo nǹkan tóun ṣe fi, tó fi lọ gbógun ti Naomi pé gbogbo ẹ̀ ó yìí kò lẹ́nu. Pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, òun máa kú dànù. Wọ́n ní Naomi ní òun ò wá o. Ó jíṣẹ́ fún àwọn tó wà níbẹ̀. Òun kẹ̀, ó ń pẹ́, kán lọ pọ̀ sí wa. At the end of the day ni àwọn ní bàbá yẹn wà lọ́spítù now. Ó ń jẹ́ ìrora kíkan, kíkan, kíkan. Pé Naomi ò lọ o. Pé Naomi ò lọ. So tá bá tún gbọ́ another information, bóyá ó wà níbẹ̀, bóyá ó ti gbẹ́mìí mì, bóyá ayé ẹ̀ ti sùn kò bá, torí ọmọ Ọlọ́run ọba ìyanu. Ó máa ń gbé ni níjà kẹ́rù ba oníjà ni. Tó bá bẹ̀rẹ̀ ìjà ẹ̀ báyìí, wàá máa káàánú wọn. Whereas wọ́n ti bá, wọ́n ní àkọ́dá oró kò tó àdágbẹ̀yìn. Ẹhẹ́n. So gbogbo wọn máa jẹ, wọ́n á jẹ, wọ́n á mu omi yá, Ọlọ́run á dáná lé wọn lórí. Holy Spirit á gbé, á pọnmi sí wọn nínú. Wọn ò ní rí bá ṣe ti ṣe wọn, wọn ò ní rọ́nà. Ìnira, wọ́n ní ìsìnyí, gbogbo wọn ti ń sá kólóbá kólóbá. Pé èèmọ̀ wọnú ayé wọn, èèmọ̀ Jésù. Wọn ò tí ẹ̀ ní rí bá ti ṣe. Kán continue. Hey! Olúwa ó ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, òun la tún ní ká tún wá hint yín, kí ẹ máa gbọ́ bó ṣe ń lọ. Ẹ bá mi subscribe, kí ẹ bá mi share, kí ẹ lè bá mi like ẹ.
Kẹ́ dẹ̀ lọ comment ní comment section. Kí lẹ ti rí eléyìí sí? Ẹ ṣé tẹ̀ fi ń tẹ́tí sí wa. Bye.